Ọkọ mi.
I need to talk to you.
Talk to me. Ní time yìí. Ṣé o sí nǹkan kan?
No.
Ó dáa o, ọmọ mi.
Mommy, you deserve to be happy. And I also deserve a father too.
Ọkọ mi, am I sad? Ṣé mi ò ṣètò gẹ́gẹ́ bí ìyá sí ẹni? Talk to me. Is there anything?
Rárá, but inú mi ò kí ń dùn tí n bá rí àwọn yòókù mi pẹ̀lú bàbá wọn, tèmi ò dẹ̀ ní bàbá mọ́.
Okay, see. I promise. Màá wá nǹkan ṣe sí àti pé ibi tó sọ̀rọ̀ dé yé mi. I will do something about it. I don't want you to be moody because of that, okay? You know I've been your mother, I've been your father all these years. Ṣé mi ò try ni?
You did.
Don't worry. So cheer up. There's always a solution to everything, okay?
All I want is the goodness of life. All I want is happiness of life. Má torí ìfẹ́.